Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ló ti pè fún àwọn ènìyàn láti ní ìmọ̀ kíkún nípa ti ìròyìn tí wọ́n fi léde. Àjọ tí ń rí sí ọ̀rọ̀ ojú pópó lórílẹ̀‐èdè Nàìjíríà, FRSC, ni wọ́n ti gba àwọn ènìyàn tí ń ṣe àmúlò ojú pópó lámọ̀ràn láti ṣe ìgbọràn sí gbogbo òfin ojú ọ̀nà. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti pagi ìkìlọ̀ fún ẹnìkan wípé kó yé pera rẹ̀ ní ọba nígbà tí kì í ṣe ọba. Ẹnìkan tí ó jẹ́ ṣarinṣarin tí ó lọ jí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní iná ti gbé tó sì ṣe ìpalára fún ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Russia Putin ni ó ti ń gbèrò láti jẹ́ kí àlàáfíà jọba pẹ̀lú orílẹ̀-èdè Ukraine. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí orílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle, ló ti sọ bí òun ṣe gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun òní ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tí wọ́n di ẹ̀ka kan mú, láti máa ní ìmọ̀ kíkún nípa ti ìròyìn èyí tí wọ́n yóò máa fi léde àti ìròyìn tí wọ́n yóò máa tẹ́tí gbọ́. Gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilóye Mohammed Idris ṣe ti sọ di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ alukoro lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti kọminú wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà púpọ̀ ni wọ́n máa ń fi ìròyìn òfegè sí ìta, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀ láti ní ìmọ̀ kíkún nípa ti àwọn ìròyìn tó yẹ kó máa fi léde. Alákòóso yìí wá sọ di mímọ̀ wípé láyé òde òní, ó yẹ kí oníkálukú ti mọ bí yóò ṣe máa ṣe àlàyé ìròyìn kó tó máa fi léde. Lákòótán, ó wá sọ di mímọ̀ pé ìgbìyànjú ló sì ń lọ lápá ọ̀dọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀, láti rí pé gbogbo ìròyìn tí kò ní ìtumọ̀ ni wọ́n gbé igi dínà rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tí ń rí sí ọ̀rọ̀ ojú pópó lórílẹ̀‐èdè Nàìjíríà, FRSC, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gba àwọn ènìyàn tí ń ṣe àmúlò ojú pópó lámọ̀ràn láti gbọ́ràn sí gbogbo òfin tó de ojú pópó lásìkò tí wọ́n fẹ́ máa ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún àjíǹde, kí wọ́n lè wà ní àlàáfíà. Ẹni tí ń ṣe adarí fún àjọ FRSC ní ti ẹ̀ka ìpínlẹ̀ Ògùn, arákùnrin Mímí Timothy, òun ni ó sọ ilé ìdímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ló ti sọ dímọ̀ wípé kí àwọn onímọ́tò kí wọ́n ṣọ́ra fún eré àsápajúdé, kí wọ́n sì má ṣe bẹ́ẹ̀ má máa rin àwọn ìrìn kan èyí tí kò tọ̀nà lójú pópó. Bákan náà ló sọ di mímọ̀ fún wọn wípé tí wọ́n bá ṣe àìgbọràn sí àwọn òfin ojú pópó ló lè yọrí sí pípàdánù ẹ̀mí lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Ó wá rọ̀ wọ́n ní pé kí wọ́n yóò ṣe ìwà tí wọ́n yóò fi máa di ẹrù pa ọkọ̀ èyí tí wọ́n ń ṣe àmúlò rẹ̀. Bákan náà ló sọ dímọ̀ pé àwọn ti fi àwọn ẹ̀ṣọ́ ààbò àwọn sí ojú pópó láti máa rí sí gbogbo ọ̀rọ̀ ìsúnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lójú pópó lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Bákan náà ló sọ dímọ̀ pé àjọ FRSC ni wọn yóò máa fi ara jìn láti máa ṣe ojúṣe wọn lójú pópó. Ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti pàdé ìkìlọ̀ fún ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Olóyè Adéwọlé Adétọ́lá láti dẹ́kun àti máa rìn yan fada gẹ́gẹ́ bí ọba èyí tí wọ́n dìbò yàn tí yóò máa jẹ́ ọba ti ìlú Ìdúnkùsì ní Ìjẹ̀bú Ìmúṣin ní ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú East, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ wọn ní ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ni wọ́n ti jíròrò wípé ọ̀rọ̀ ẹ̀sùn yìí ni àwọn rí gbà láti ọ̀dọ̀ àwọn ọmọ onílùú Ìkùnsì, níbi tí wọ́n ti fi ẹ̀sùn kan Adétọ́lá ní pé ó ń gbọ̀nà ẹ̀bùrú.
Láti máa pera rẹ̀ lọ́ba tí kì í jẹ́. Alága fún ìgbìmọ̀ tó jókòó ti ẹjọ́ náà, Akíngbadé, ni ó wá sọ di mímọ̀ wípé ohun tí àwọn lè sọ lásìkò yìí ni láti pagi ìkìlọ̀ fún Adétọ́lá láti dẹ́kun irúfẹ́ ìwà yìí, kó sì tọ gbogbo ìlànà tí ó yẹ kí ó tọ̀ láti rí i pé wọ́n fi jẹ ọba ìlú náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé títí ìgbà tí wọ́n yóò fi tọ ìlànà yìí, kí ó dẹ́kun àti máa pera rẹ̀ ní ọba ní agbègbè náà. Bákan náà, kó lọ ṣe ìjókòó àlàáfíà pẹ̀lú àwọn ọmọ nílùú tí ọ̀rọ̀ náà kàn. Ẹnìkan tí ó jẹ́ ṣarinṣarin níbi tí ó ti ń gbìyànjú láti lọ jí ohun èlò iná mọ̀nàmọ́ná tí a mọ̀ sí kébù ní iná ti gbé tó sì ṣe ìpalára fún wọn ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé níbi tó ti ń gbìyànjú láti jí àwọn wáyà yìí ní iná ti gbé lójijì. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ní ó wáyé ní ọjọ́ Ajé àná ní agbègbè tí wọ́n pè ní Lateef Káyọ̀dé Jákàndé Garden ní ìlú Ìgàndò, níbi tí àwọn ẹni wọ̀nyí pẹ̀lú ẹni kejì rẹ̀ Sodiq Danjuma àti ẹnìkan ni wọ́n ti gbìyànjú láti jí kébù iná mọ̀nàmọ́ná yìí kó tó di wípé iná náà ń gbé tó sì ṣe ìpalára fún wọn. Wọn ní ibi tí ó ti wà nínú ìnira ni àwọn ènìyàn ti ka mọ́bẹ̀ tí ó sì ń pè fún ìtọ́jú kí òun lè jẹ́wọ́ gbogbo àwọn tí òun ti ṣe sẹ́yìn. Níbi nínú ìnira náà ni ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ àwọn èèyàn tí wọ́n rán òun níṣẹ́ náà. Ó ní 5,000 ni òun ti gbà ṣáájú, ń pé tí àwọn bá parí iṣẹ́ àwọn yóò gba owó tó kù. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé òun ti jí irú ẹ̀ kẹ́yìn tí òun sì gba 10,000 lọ fún ẹnìkan torúkọ rẹ̀ jẹ́ Sẹ́ríkì. Àwọn tí ń gbé nínú agbègbè náà ni wọ́n gbìyànjú láti fi ọ̀rọ̀ náà tó àjọ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC létí kí wọ́n tó di wípé wọ́n gbé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, níbi tó ti sọ di mímọ̀ pé kí wọ́n gbé lọ sí ilé ìwòsàn kí wọ́n lọ tọ́jú rẹ̀ kó tó di wípé àwọn yóò yọjú sí wọn. Eléyìí ló kọ àwọn ará agbègbè náà lóminú pé irú kílẹ̀ yìí tí àwọn èèyàn arákùnrin yìí bá lọ ṣe ìkọlù sí wọn kọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mọ̀ pé eléyìí kò tọ́, kò sì bójú mu. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump, ẹni tí ń ṣe ẹni tí wọ́n jọ máa ń kọ́ ọ̀wọ́ rìn, ni ó ti sọ lọ́jọ́ Ajé wípé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti jẹ́ kí àlàáfíà jọba nípa ti ogun tó ń wáyé pẹ̀lú orílẹ̀-èdè Ukraine lẹ́yìn tí wọ́n sọ ọ̀rọ̀ kan ní àná òde yìí. Gẹ́gẹ́ bí Donald Trump ti ṣe ń gbé gbogbo ìgbésẹ̀ láti rí pé òpin dé bá ìjà ogun ọlọ́dún 3 láàrin orílẹ̀-èdè Ukraine àti orílẹ̀-èdè Russia, ṣùgbọ́n pàbó ni ó já sí kó tó di àná òde yìí kí wọ́n tó sọ ọ́ dímọ̀ pé àwọn aṣojú láti orílẹ̀-èdè Russia ni wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn aṣojú orílẹ̀-èdè US, tí wọ́n sì fi èròǹgbà wọn hàn wípé ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin ni ó ti ń fi ọwọ́ kan hàn wípé òun yóò gba àlàáfíà láàyè láti rí pé ìjà náà wá sí ìdádúró. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ń kọ́wọ̀ọ́rìn pẹ̀lú Donald Trump ti ṣe wá sọ ọ́ dímọ̀ pé eléyìí tó jẹ́ ìgbésẹ̀ yìí ni ó jẹ́ pàtàkì fún orílẹ̀-èdè àgbáńláyé torí ìjà náà òun ni ó ti ń fẹjú kẹ̀kẹ́ sí i. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Eric Chelle, ni ó ti ṣe àfọ̀mọ́ bí òun ṣe gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Eric Chelle, ẹni ọdún 47, ni ó sọ di mímọ̀ wípé òun gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láì tilẹ̀ lérò wípé òun yóò gba iṣẹ́ náà. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù kínní ọdún tí a wà yìí ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kéde ẹni tí ń ṣe Eric Chelle gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Eric Chelle ló ti wá sọ di mímọ̀ pé òun kò ṣe bẹ́ẹ̀ béèrè fún iṣẹ́ náà kó tó di pé ó tẹ òun lọ́wọ́, ní pé òun kọ̀ lọ sí àǹfààní iṣẹ́ náà, òun sì fi orúkọ sílẹ̀ kó tó di pé wọ́n pè òun láti fi ọ̀rọ̀ wá òun lẹ́nu wò, tí òun sì ṣe àfihàn gbogbo ohun tí òun ní gẹ́gẹ́ bí àfojúsùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó ní lẹ́yìn ọjọ́ mélòó kan ni wọ́n pè òun pé òun ti gba iṣẹ́ náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti.
Ti ń wò wá, àwa làwọn máa ṣe nǹkan ní ṣe wá o. Ire o, ire kàtì.